Wọ́n sọ fún ẹ pé ìkọ̀ọ̀kan náà ni wá ọmọ Yorùbá, ó dẹ̀ believe tiẹ̀ ló bá ẹ problem tiẹ̀ nìyẹn. Abájọ tí wọn ò ṣe fẹ́ Yorùbá Nation. Ọlọ́run mọ̀ pé wọn ò lè fẹ́ Yorùbá Nation. Abájọ tá la fẹ́ dá dúró tán ni a má dá dúró. Abájọ Sunday Igboho ó fẹ́ dá dúró ní Yorùbá wuyì aláwọ̀ lílọ onítàìtàngí. I am a lioness, you bring am, I give you. Ọlọ́run ogun gbọ́, torí àwọn tó bí àwa, olóríire èèyàn ló bí àwa. Àwa nítàn gidi, owó la ní, àgbà wèrè láyè. Ní the same Nigeria tí ebi ti ń pa àwọn èèyàn yẹn, tẹ́ àwọn kan rọ́wọ́ tì bẹnu, lẹ́nìkan ti pè mí pé Yorùbá wuyì, ǹjọ́ mọ̀ wípé estate, a whole street kan wà, odidi street, street ni mo sọ fún yín o, tí wọ́n fi kọ́ estate sí, not just an ordinary estate. Tó bá ń gbọ́ àwọn extravaganza estate ni wọ́n kọ́ síbẹ̀, wọ́n bà ayé owó jẹ́ síbẹ̀, wọ́n rí owó sí, wọ́n rí owó mọ́lẹ̀ síbẹ̀. Ó ní géètì ilẹ̀kùn kan, ó tó bọ́ ìlú mi, ó tó bọ́ family mi tí wọ́n á là, tí wọ́n á lu nínú ẹ̀. Mo pe ọ̀gá, hello, DJ YK múlẹ̀, what's up? Kí ló ń ṣẹlẹ̀? Fún mi ní video evidence. Tó bá ṣe wípé ó kàn fi ẹnu sọ fún mi ni, mi ò ní wá sọ fún yín. Tó bá yẹ pé ó send fọ́tò ẹ̀ sí mi ni, mi ní gbàgbọ́. Ó ní Yorùbá Wuyì ló máa shock ẹ̀. Mo ní shock mi, jẹ́ kí mi náà lọ shock àwọn fans mi. Ó ní Yorùbá Wuyì, ṣòro bí àmọ̀ parọ́ ni. Mo lé mi ò mọ o, mo lè ṣe fídíò ẹyọ kan lọ́jọ́ kan, tágbára mi bá ká ni máa ṣe, but máa fẹ́ mú concrete evidence, solid evidence jáde. Wọ́n ti fún wa fídíò bẹ́ẹ̀. Ká tó wo fídíò yìí, how can a country tó ń yá owó kiri àdúgbò, mi rò bóyá ìlú kan wà, mi ì mọ̀, tẹ́ bá mọ̀, bá mi kọ sí comment section, bóyá ìlú kan wà tí Nàìjíríà ò jẹ lówó, mi sure. A whole country tí àwọn ọmọ wọn lọ ń ṣe ọmọ ọ̀dọ̀ káàkiri, foríjágbó, foríjájù, ẹlòmíì ò rí ọwọ́ tì bẹnu. That same country tí minimum wage ti jẹ́ ₦30,000, tí báàgì rice jẹ́ 60,000. That same country tí àwọn ọmọ ti di olóṣó, tí àwọn ọmọ ti ń gbé kòló nítorí pé wọ́n làwọn wà depressed. The same country tí ọ̀dọ́ ń sun ẹkún, arúgbó ń sun ẹkún, ọmọdé ń sun ẹkún, ọkùnrin ń sun, obìnrin ń sun wípé ebi ń pa wọ́n. That same country ni wọ́n ti mú odidi street kan tí wọ́n fi kọ́ estate lọ jágbádú, tí ò sí ẹyẹ ẹyẹ tó ń gbénú ẹ̀. Èló ni plot of land l'Abuja now? Ó máa tó èlò? Ṣe wọn pé èmi ọmọdọ̀ ni mò ń ṣe ń lu òyìnbó. Èló ni plot land kan, ilẹ̀, èló ni plot kan máa tó? Talk less pé odidi estate, not just an estate, odidi street. And kì í ṣe pé wọ́n kọ́ àwọn ilé yẹn ní kéréje kéréje, ilé bẹ̀m̀bẹ̀ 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 ni wọ́n kọ́ sínú ẹ̀. Not even a goat, not chicken, not even chicken ló ń gbénú ẹ̀. Kábàdé àwọn ẹ̀dìyẹ náà dà sínú ẹ̀ ni, not even màálù. Ta ló kọ́lé yẹn? Torí kí náà ṣe kọ́? Kí náà fẹ́ fi ṣe? Kí ló dé tí ò sẹ́yìn ọkọ tó ń gbénú ẹ̀? Many questions comes to my mind when I watch this video. Tí n bá play ẹ̀ fún yín, mo fọlọ́run bá bẹ̀ yín, bá mi share video kí everybody rí. Ẹ share sáwọn platforms yín, ẹ share káàkiri, ẹ aṣá gbogbo àwọn olórí burúkú, àwọn awáyé wá pòfo tí wọ́n sọ pé Yorùbá Nation afẹ́ fi dà lóru ni. Number one, àwọn wo ni wọ́n claim Abuja ń sìn? Even Tinubu, President Bola Ahmed Tinubu, Ó fẹ́ gbé, ó lóun máa gbé van wá sí Nàìjíríà, sí Lagos State. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gé jẹ. Ó lóun máa relocate Central Bank sí Lagos State, which he did. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gé jẹ. Àwọn wo ni wọ́n ń claim Abuja ń sìn? Why tí wọ́n claim Abuja? Why tí wọ́n kọ́ àdúrú lẹ́yìn? I don't know. Maybe kájọ wo ná. Tàbá wá wò ó, ẹ bá mi fi sí comment section, kí lẹ̀yin rò? Eléyìí ò kì í ṣe movie o, kò ń ṣe Nollywood movie, for real ni. Ha, wọ́n ẹ̀ṣẹ̀ ń yé mi ni wípé àwọn people yìí wọ́n burú. Does that mean pé àbí mi? Many questions ló wá sọ́kàn mi, which I believe pé, ah, I don't know. Let me just, ẹ jẹ́ ká jọ fi ọ̀rọ̀ jómi tó rọ ọ̀rọ̀. Tàbá tí ń wo fídíò yìí, ẹ bá wa share, ẹ thumb up lórí ẹ̀ kó lè bá a rìn dáadáa. Ẹ ké sára lára, ẹ ké sájẹ, ẹ ké sọ̀rọ̀ gún àga. Ẹ ní Yorùbá Wuyì kó wá sórí page, either Facebook, either YouTube. Àwọn tí ọpọlọ wọn ti lọ, ká ṣí ọpọlọ wọn kalẹ̀. Àwọn tí wọ́n pretend, either under religion, either under, I don't know, share this to them, hashtag them, let them see. Ó máa le gan o kí ọmọ Yorùbá ká tó lè survive. Àwọn people tí wọ́n ti rí àwọn nǹkan mọ́lẹ̀ sí Àbújá. Ta ló nílé? Kí ló dé téèyàn ò gbé bẹ́ẹ̀? Ẹ wo, ẹ má jẹun bòpò lọ sí lolo, ẹ já o.
Okay. Another part of Bua Estate. Allah ya sauka. Another part of Bua Estate. Empty houses.
Empty houses.
Wow. Allah ya sauka. Empty street. Empty street. Kai.
Subhanallah ni o.
Inside the heart of Abuja. Can you imagine? Nobody. Nobody is living in these houses. You can see the houses. Subhanallah. Allah ya sauka.
Allah sauka ni. Ó shock yín bákan, ó shock èmi náà. Ó shock yín, bó ṣe shock yín ló ṣe shock èmi náà. Ni mo sọ pé ẹ gbọ́dọ̀ share fídíò yìí. Bóyá àwọn tí ọpọlọ wọn ti kú, tí wọn ò mọ ìdí tá a ṣe ń pariwo pé Yorùbá Nation la fẹ́, bóyá ọpọlọ wọn lè jí. Ẹ help situation wọn. Tó bá ìpara ni wọn náà ni nípa ìlara, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ bá wa help situation wọn. Ẹni kan join Yorùbá Nation kí ebi má bàa pa ọmọ Yorùbá kú. Ẹ rí estate yẹn dáadáa o, torí ẹ̀ mo tún dọ́ọ̀bù ẹ̀ pé kẹ́ tún máa tún wò. Mo kàn mute ẹ̀ nísìkí lè bá a sọ̀rọ̀ lé. Ẹ rí estate yẹn dáadáa bẹ́ẹ̀ rí, not even kan fi ṣe poultry àbí kan da màálùú síbẹ̀, torí a mọ̀ wípé màálùú ní first citizen ní Nàìjíríà. Kódà kan wá kó màálùú síbẹ̀, kódà máa fi da màálùú, ká lè mọ̀ wípé àwọn èèyàn àwọn lè máa sun abẹ́ bíríìjì o, kí màálùú máa sun estate. Ẹ wo ilẹ̀ yẹn bó ṣe tẹ́ lọ ṣáláàlú. Number one nà, àwọn wo náà ń gbébẹ̀ yẹn tẹ́lẹ̀? Several questions ló wá sí ọkàn mi. Àwọn àbí àwọn èèyàn kankan ò gbébẹ̀ yẹn rí ni? Táwọn èèyàn bá ń gbébẹ̀, kí ló ṣẹlẹ̀ sí wọn? Wọn ò ṣáà sọ fún wa nínú Báíbù àbí nínú Kùránì wípé ọgbà Édẹ́nì ó tún máa padà wá, àbí bẹ́ẹ̀ lọ́gbà Édẹ́nì tọ́lọ́run ti dá àwọn èèyàn ni. Ah. Eléyìí shock mi o, ó shock mi bákan o. Ìlara ló ń ṣe wọn o. Tẹ bá rí anybody tó bá ń bú Sunday Igboho, ara ń ta wọ́n ni o.
Ìlara kí ló ń bá wọn jà? Ìlara, ìlara ló ń bá wọn jà. Ìlara ló ń ṣe wọ́n o. Ohun tí Sunday Igboho ń ṣe, wọ́n mọ̀ pé ó normal o. Ọlọ́run, wọ́n mọ̀ pé ó normal o, ṣùgbọ́n ara ni wọ́n wípé ṣe máa jẹ́ olóyè Sunday Igboho ló máa wà ní position yẹn. Ibi tẹ́mi ń wò sí ni o. Ìlara kọ́, tàbí kó jẹ́ pé àwọn tí wọ́n bí wọn, wọn ò rí ayé wá. Tẹ́bá rẹ́ nìkan tó bá sọ pé Yorùbá wí aláwọn lílọ oníta ìtàǹgì, kí ló kan ró àwa àti grow thick skin? Ó ti ẹ̀rọ dá lẹ́nu ẹ̀, problem tiẹ̀ nìyẹn. Wàá wò mí ọ̀ bí ẹ dá. Problem tèmi ní kọ́kọ́ má dá lẹ́nu tèmi. Problem tiẹ̀ ni wípé wàá tún dúró dè mí ni ibi tó ti post. You see your life. Nígbà tí ìṣoògùn tó mọ̀ pé nǹkan tí mò ń sọ, ó mú ọpọlọ dání. Àwọn nǹkan tí mò ń mú wá fún ẹ, ó mú làákàyè dání. Ṣùgbọ́n tó pé wọn ò jó ìfun ẹlòmíì jiná ní kékeré, bí wọ́n ṣe ń ba ìdodo yín, kí nìyẹn ò gbóná dáadáa, so ìdodo yín ò jiná wọnú. Lẹ́sẹ̀ máa rẹ́ni tó ń sọ̀rọ̀ nípa Yorùbá nation, lè máa bú wọn. Ẹ kò tí èbúté lè bú àwa ẹ̀, a lè torí yín fi Yorùbá nation lẹ̀. Níbo, níbo, níbo? Ta ni yín? À ń lọ yọ ajá ń gbọ́n tí ni ajá ò kí ń jẹyọ̀. Tí Fìràwọ́nà ò bá sorí ibú, a lè má gbẹni tó ń jẹ́ Musa. Wọn ò ní sọ̀tọ̀ wọn Moses lẹ́nìí kọ́ má pè ní ẹkùn ọkọ̀ Fáráò. Àwa máa fi ń ṣàtẹ̀gùn ni, kò sí ní tẹ́fẹ́ ṣe sí i. Now ẹ wá bọ́ta, ẹ bá mi share fídíò yìí kó kan gba àwọn tí wọ́n ń sọ̀rọ̀ lára ipa àwọn ò fẹ́ Yorùbá nation. Estate yìí, èló ni wọ́n ń ta one plot ní Àbújá? Ẹni pé ó máa tèlò. How many plots lèèyàn lè fi kọ́ ilé kọ̀ọ̀kan yẹn? Ilé ẹ ó lọ sálálú sẹ́yìn ni o, ó dé ẹ̀yìn lọ́hùn lọ́hùn. Ó máa tó how many plots àbí hectares ní kí n pè, because ìyẹn ò kí n ṣe acres mọ́, bí hectares of land ni wọ́n fi kọ́ odidi street kan, estate tí ò wá sí ẹyẹ tó ń gbé bẹ̀. Ṣé kìí pa àwọn people fi style rí owó mọ́ Àbújá yẹn? Gbogbo estate yẹn, ẹ ṣúọ̀ pé nǹkan kan ò sí nínú kinní yẹn? No, èmi ń béèrè ní omi ò mọ̀ o. Ẹ ṣúọ̀ wípé kò sí nǹkan kan? Èèyàn kan ò gbé bẹ́ẹ̀. Wọ́n ní ghost estate ni wọ́n ń pè. Ṣé kìí pé wọ́n make a ghost bí wọ́n ń store àwọn kankan síbẹ̀? Ọmọ Yorùbá, ẹ fúnra o, torí ìjọba Nàìjíríà máa sọ fún mi pé, oh, wọ́n ń béèrè ní o. Ṣé ìjọba Nàìjíríà máa sọ fún mi wípé àwọn ò mọ̀ pé ibìkan wà tó ń jẹ́ ghost estate ní Àbújá? Ẹ tí wọ́n bá tó bá wá sí bẹ́ẹ̀ nípa àwọn ò mọ̀, ẹni tó bá sùn náà máa ń jí, ẹnì kan ò kí ń jí àpè rọrọ. Ẹ bá wa share fídíò yìí inú àwọn platforms yín ni, orí pages yín ni, everywhere ni. Ẹ bá wa share àwọn fídíò yìí sí everywhere. Bí àbá Tinubu máa sọ pé òun ò gbọ́, bí a landmark yẹn, bí a máa sọ pé àwọn ò rí tó ń jọ bẹ́ẹ̀. Ẹ bá wa share fídíò yìí sí everywhere. Let them come and tell us why. Èló ni plot ilẹ̀kùn l'Àbújá? Èló ni estate yẹn máa worth? Even èló ni ilé ẹyọ kan máa worth? Talkless estate. Mi mọ̀ o bóyá bó ṣe ń ṣe mí ló ṣe ń ṣe yín. And that same Nigeria, let's play this. That same Nigeria ni bàbá yìí wà. Ẹ̀ǹkọ́ Àbújá, ẹ̀ máa tó ń claim Àbújá ń sìn.
Ẹ ṣàmọ̀ wọn. Ebi ń pa wá o, ebi ń pa wá o. That same Nigeria tí adúrú estate yẹn wà l'Àbújá ni àwọn ọmọ Yorùbá níbi tí ń pa wọ́n. Let's say this.
Ní Kazeem Hussein, ìlú ti sú wa. Eku òkè bí eku mọ́, ẹyẹ òkè bí ẹyẹ mọ́. Gàrí lẹ gàrí là ń mu sá. Èmi àtàwọn ẹbí mi à lè jẹ ráìsì mọ́. Ẹ̀wà náà ti wọ́n, gàrí ọ̀gá ti di 1-2. Ó ti sú mi, orílẹ̀-èdè ti sú mi. Báyìí kọ́ ni wọ́n bá tẹ́lẹ̀. Gbogbo àwọn tí wọ́n ní wàhálà yìí, ẹ̀kọ́ ọ̀fẹ́ ni wọ́n ká o, ẹ̀kọ́ Awólọ́wọ̀ wọn ká àlè rán mọ́ sùkúù mọ́. Ayé yín ò dáa. Ó ti sú wa o. Wọ́n bá wá nǹkan sí i àti forítì forítì. Ẹ rí i pé orí mi gan ti pa. Ó ti sú wa o, ó ti sú wa o. Orílẹ̀-èdè, wọn bá wá nǹkan ṣe sí o. Ráìsì ti, gàrí ti 1-2. Mo tún gbọ́ pé ráìsì ti di 80,000 àpò. Wọ́n bá wá nǹkan ṣe sí i. Tá a bá tún abẹ́ epo báyìí, epo 580, sorry, 680, 700 là ń rà. Kí ló dé? Kí la ṣe? Àwa kórópè akórópè, gbogbo ẹ̀pọ̀n ní ó máa gbóná lálẹ́ tá a máa fomi wẹ́ẹ̀tì ẹ̀ pẹ́pẹ́ kan ò mọ́ lànà. Àní rí kankan. Epo náà ní ń gbà lọ. Owó school fees àmọ́ mi ò rí san báyìí. Ayé mi ò dá o.
Àbújá lẹ ti ra estate yẹn. Ilẹ̀ Yorùbá ní baálé bàbá àgbàlagbà ti fọ́ sẹ́kún. And they tell you we are one, you still believe them. Problem tiẹ̀ nìyẹn. Tó bá sì ń tán ẹ̀, tó dẹ̀ ń tanra ẹ̀, wàhálà tiẹ̀ nìyẹn. Àgùntàn wọn rí sèédù bẹ́ẹ̀ ló ṣe gba ju ọwọ́ ẹ̀. Wọ́n ti rí Yorùbá bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń ṣe yín bó ṣe wù yín. Wọ́n ń ṣe yín bó ṣe wù wọ́n torí wọ́n ti rí yín bẹ́ẹ̀ ni. Ẹnìkan wá dìde, ó ní ká dá dúró. If tá a bá dá dúró lẹ́nu, ṣé estate yẹn máa gbé wá sílẹ̀ Yorùbá? Mẹ́ni ọmọ Yorùbá ló ń sun abẹ́ gádà tí wọn ò nílé tán fẹ́ sùn. Mẹ́ni ọmọ Yorùbá ló jẹ́ wípé ibi tí oorun bá ti bá àwọ̀ lọ́wọ́ wọn máa ń sùn sí. They sleep anywhere they see. Ibi tí ilẹ̀ bá ti ṣú bá wọn ni. Mẹ́ni ilé ló ti break torí ọkọ ò lè ṣe bí ọkọ mọ́. Aya ti dáyà aláya, wọn á ní ọpẹ́lọpẹ́ ìyá yìí, ọpẹ́lọpẹ́ ìyá yìí. Irú àwọn eléyìí ń sìn tí wọ́n kó didi estate, ta ló ní? Contractor, because not ordinary carpenter ló kọ́. Àwọn questions tó bá wá sí mind yín, because mo máa fẹ́ ṣe live show, tí mo máa ráyè ṣe live show, a máa fi sọ̀rọ̀. Ẹ bá mi kọ sí comment section, contractor wo ló gba contract ilé? Ta ló kọ́? Báwo ni wọ́n ṣe kọ́? Ó lẹ́wọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi náà. Èló ni wọ́n kọ́? Ṣé wọ́n kọ́ fẹ́ máa tà á ni, àbí wọ́n kọ̀ọ̀kọ́ kalẹ̀? No, ó máa ní nǹkan tí ò kí ń yéèyàn. Orí bìtàbìtà dé yìí. Nàìjíríà mi ṣú ọ̀pọ̀ lè dá. Nàìjíríà go better, America go better, Nàìjíríà go better o. A ti ń gbọ́n yẹn, go better, e go better. Ó di 63 years nísìn, kò tí ì bẹ́ẹ̀ nǹkan kan dípò tó máa fi tá ẹ̀yìn ẹ̀ sí. How long la máa dúró dè ẹ́? How long la máa dúró dè? Wọ́n dẹ̀ ń jí wọn gbé nílẹ̀ Yorùbá, wọ́n ń gba ransom. Tẹ́ bá dáko, wọ́n á kẹ́ran jẹ oko yín. Nàìjíríà tí ò sí security, Nàìjíríà tí wọ́n ń ta báàgì rice ní, bàbá yẹn ní 80,000. I believe it's 60,000, but he said 80,000. I don't know, I don't know tó jẹ́ méjì, 60, 80,000, but minimum wage 30,000. That same Nigeria tí ọmọ ti ń sunkún ebi, tí ìyá ò lè rí ọyàn fún ọmọ, that same Nigeria tí ò ní health allowance, health insurance, that same Nigeria tó ń operate pẹ̀lú bad roads, that same Nigeria tí wọn ò lè curb àwọn tí wọ́n wá ń pààyàn, That same Nigeria that cannot even work on their citizen. That same Nigeria tí wọ́n ti ń lọ yá owó everyday, everyday, everyday lókè òkun. The same Nigeria tí àwa kan ti sá kúrò níbẹ̀, tá a dẹ̀rẹ́ ẹ̀yìn odi, tá à ń wá greener pastures káàkiri. That same Nigeria tí wọ́n ń jẹ lecturer lówó tí àwọn ọmọ orí yunifásitì lọ. That same Nigeria tí wọ́n ti yọ ètò ìṣúná orí owó orí epo, fuel subsidy, tí ìlú tí wọ́n á lé sí. That same, and you think that same, that Nigeria kò tí ì yíwọ́ báyìí? No, ẹ sọ pé Nàìjíríà ò tí ì yíwọ́. Ẹ bí nípa ṣe máa rí Nàìjíríà tó. Wọ́n ń béèrè lọ́wọ́ yín ni. Tó pé máa rí Nàìjíríà tó, ó yẹ ká rápẹrẹ o. Ẹ ti gbọ́dọ̀ share fídíò yìí. Please, before we continue, ẹ̀yin tẹ́ ẹ bá ti download Tap Tap Send, ẹ lọ bá mi download ẹ̀. Tap Tap Send, TAPTAPSEND, Tap Tap Send. Ẹ lo promo code mi, Abiola TTS, ABIOLA TTS. Ẹ̀yin tẹ̀lé yáyà pé wọ́n sọ pé ẹ Nàìjíríà kìíní kan, owó lọ síbẹ̀ wọn, owó sì ń ṣiṣẹ́ lọ sí Nàìjíríà. Tẹ́ bá lò ní first transaction, promo code mi ní àkọ́kọ́ tẹ́ bá kọ́ máa send owó ní kẹ́ lò, ẹ gba $10 lọ́fẹ̀ẹ́. À ń ṣe pounds, à ń ṣe euro, à ń ṣe yémi, à ń ṣe owó oríṣiríṣi. Tẹ́ bá dẹ̀ fẹ́ kójú yín máa dán, kẹ́ máa flẹ́ńjọ, ẹ kàn sí PR Organic lórí +2348156158550, +2348156158550. Ibi anywhere tẹ́ bá wà, wọ́n máa gbé wá fún yín. Now let's continue. As you are bẹ́ẹ̀ ṣe ń wo fídíò yìí, kí ló ń wá sí yín lọ́kàn? Èló ni gbèsè tí Nàìjíríà gangan tó jẹ àgbáyé? Èló ni estate yẹn máa worth? Kódà bàbá jẹ àgbáyé ní ₦10,000, tí estate yẹn bá worth ₦1,000, owó tá a jẹ àgbáyé kò tí Nàìjíríà jẹ àgbáyé, because àwọn mi ò pera mi mọ́ bí o bá ẹlẹ́wọ̀n gbèsè tẹ́ jẹ kò ní pé 10,000 mọ́. And you think we should continue? Tí nǹkan bá máa ṣe ẹ́, ìwọ fúnra rẹ̀ ń ṣe nǹkan, ó yẹ kó fọwọ́ bẹ́ẹ̀ lára wò tó sì ń gbóná àbó ti tutù jù. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí ni mò ń jẹ́. Ẹ jẹ́ kí n wọn tó bá wá sí ọkàn yín bẹ́ẹ̀ ṣe wo fídíò yìí ní comment section. Eléyìí ti kẹ́ o. Ah, ó fakọyọ o, ó gọ̀ǹtì o. In case you are seeing me for the first time, if you don't know, I am the one and only Akalolu of Yorùbá land. Adáwọn ilẹ̀ Yorùbá self appraise yìí ni o. Ah, ọmọ jẹ ọmọ lọ, ìyọlóye tí èpè méjì abẹní ọmọ òṣè pààrọ̀. Ẹni tó máa pààrọ̀ àwọn ọmọ adéwájú federal government tó bá sign ẹ̀, á lọ síwájú sàtíà. Èèyàn kí ń Ọlọ́run ló yẹ á lọ bèrè pé ọmọbìnrin yìí ó ṣóun lè pààrọ̀ ẹ̀. Tẹ́ bá rí sí fídíò yẹn, fi sí comment section, ẹ ṣí ẹ káàkiri, ẹ jẹ́ kó wá sọ fún wa bóyá government máa sọ fún wa pé àwọn ò mọ̀ wípé estate ó wà Nàìjíríà. Ó ń lọ, mò ń bọ̀. If you have not subscribed to my YouTube channel, what are you waiting for? Ẹ tẹ subscribe button yín, ẹ tẹ notification bell yín. Tó bá ti ń wá, àwọn Yorùbáwùyí fans wọ́n like mi o. Ah, ah, àwọn fans mi nífẹ̀ẹ́ mi. Tó bá ti rí kinní kan báyìí, wọ́n á mú wá fún mi ni. Wọ́n á ní Yorùbáwùyí, jẹ́ káyé gbọ́. Ah, ó shock mi bákan. Èmi náà ti wá shock ẹ̀yin náà, ẹ̀yin náà shock àwọn míì nípa pé kẹ́ ẹ pín káàkiri káyé lè mọ bó ṣe ń lọ, káwọn èèyàn lè rí wetin dey happen ní Nàìjíríà. Ẹ wo ẹ̀yin tèmi, àní ṣubú dànù o. Ẹni tó yọ̀ fún wa ò ní gbé wa lọ́mọ lọ. Ah, I dey tire for this kind of thing. Wọ́n dẹ̀ ṣe sọ pé wọ́n Nàìjíríà tá a bá pín ilé ìjọba máa gbé kíní wá sí, wọ́n máa gbé wá sí South West. Ìjọ everybody máa bó, wọ́n máa kébi fọ́ ojú àwọn ọmọ Yorùbá, wọ́n máa kébi fọ́ ojú yín. Mo ń lọ, mo ń bọ̀. See you on my next show. Thank you.
Báyìí gàrí o. I love you. Bye bye. Ẹ ṣé.